Ọlọ́run gbọ́ gbé mẹ̀kúnnù. So arágbé mẹ̀kúnnù tọ́lọ́run gbọ́ náà ni bàbá wa Tinubu tọ́lọ́run fi mú wọn wá. Ní tèmi o, Tinubu kò tí ì lẹ́sẹ̀ kankan, kò tí ì láṣìṣe kankan.
Pé mẹ̀sáyà ni Tinubu.
Mi ì sọ pé mẹ̀sáyà, mi ì sọ pé mẹ̀sáyà kọ́. Torí pé Tinubu ẹni tọ́lọ́run dá ni. Adẹ́mọ̀ ń gbàdúrà pé Ọlọ́run ràn mí lọ́wọ́, Ọlọ́run ràn mí lọ́wọ́. Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ wá, èèyàn kan náà ni ó ràn. Tinubu dẹ̀ rèé is not a magician.
Pé kì í ṣe pidánpidán.
Kì í ṣe pidánpidán o. Àdúrà táwọn fi ràn lọ́wọ́ pé kọ́lọ́run bá a tọ́ sọ́nà bí ó ṣe tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Tá a bá ní pé àwọn ẹlòmíì à ń tún.